Olùkọ́ fásitì yìí yóò ṣẹ̀wọ̀n, wọn ló fẹ́ẹ́ bá akẹ́kọ̀ọ́ ẹ̀ láṣepọ̀ kó lè fún ní máàkì. Bèbè ẹ̀wọ̀n gbáà ni olùkọ́ fásitì Tai Solarin University of Education, TASUED, tó wà nìjẹ́bú-Òde nípìnlẹ̀ Ògùn, Dókítà Balógun Ọláníran ń rìn báyìí látàrí bí wọ́n ṣe fẹ̀sùn kàn án pé ó fi dandan lé e pé kí akẹ́kọ̀ọ́bìnrin rẹ̀ kan fẹ̀yìn lélẹ̀ kóun bá a ṣe yùnkẹ́yùnkẹ́, kó sì tún lọ́ọ́ wá owó wá kóun tóó lè fún ní máàkì tí yóò jẹ́ kó páàsì ẹ̀kọ́ tóun kọ́ wọn. Ẹ̀sùn yìí sì ti mú kí olùkọ́ náà bẹ̀rẹ̀ sí í káwọ́ pọ̀nyìn rojọ́ ní kóòtù. Òpin ọ̀sẹ̀ tó lọ yìí ní àjọ tó ń gbógun tiwa ìbàjẹ́ lẹ́nu iṣẹ́ ọba, Independent Corrupt Practices and Other Related Offences, ICPC, wọ́ lẹ́kíṣọ́rà fásitì tó di afurasí ọ̀daràn yìí relé ẹjọ́ gíga kan tó fìkàlẹ̀ sílùú Ìjẹ̀bú Òde. Ẹ̀sùn kan ṣoṣo gírò náà ni wọ́n fi kàn án. Wọ́n ló fipò rẹ̀ hùwà ìdọ̀tí sí akẹ́kọ̀ọ́ rẹ̀, yóò sì fimú kàtà òfin. Nínú ẹ̀sùn tí wọ́n kà sí afurasí ọ̀daràn náà létí ní kóòtù, wọ́n ní afẹ̀sùnkàn ìwọ Dókítà Ọláníran Balógun pé lásìkò tó fi wà nípò olórí ẹ̀ka ìmọ̀ nípa ẹ̀sìn, Department of Religious Studies, ní fásitì TASUED, ó béèrè lọ́wọ́ akẹ́kọ̀ọ́bìnrin kan tó ń kàwé ní ẹ̀ka ìmọ̀ ẹ̀sìn láti jẹ́ kó o bá òun láṣepọ̀ tàbí kó lọ wá 100,000 náírà, 100,000, wá pẹ̀lú ìlérí pé wàá fún un ní máàkì nínú ìwé ìdánwò rẹ̀ tí yóò mú kí èsì ìdánwò rẹ̀ túbọ̀ rú gọ́gọ́ sí i. A tún fẹ̀sùn kàn án pé lásìkò tó fi wà nípò olùkọ́ àti olórí ẹ̀ka ìmọ̀ ẹ̀sìn níléèwé Tai Solarin University of Education, TASUED ọ̀hún, láàrin oṣù kẹwàá sí ìkọkànlá ọdún 2021, ó fi ìbásùn lọ akẹ́kọ̀ọ́bìnrin rẹ̀ tàbí kó lọ wá 100,000 náírà wá fún ọ láti fún un ní máàkì kọjá iye tí akẹ́kọ̀ọ́ náà gbà nínú àwọn ẹ̀kọ́ méjì tí wọ́n ń pè ní Edu 311 àti Edu 312. Ẹ̀sùn yìí lòdì, ó sì tako ìsọ̀rí kẹjọ abala kìíní nínú ìwé òfin ìwà ìbàjẹ́ àti ìwà ọ̀daràn ti àjọ ICPC, bẹ́ẹ̀ ló tako ìwé òfin ilé wa. Bí wọ́n ṣe ka ẹ̀sùn yìí sí afurasí náà létí tán, wọ́n bi í léèrè bóyá ó jẹ̀bi àbí kò jẹ̀bi, ó sì fèsì pé òun ò jẹ̀bi pẹ̀lú àlàyé. Onídàájọ́ Shinuga tó ń gbọ́ ẹjọ́ náà sọ pé kò tí ì sáàyè àlàyé náà. Ó lóun fààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fún olùjẹ́jọ́ náà níye owó 500,000 náírà, 500,000, àti onídùúró kan ní iye owó kan náà. Onídùúró náà gbọ́dọ̀ jẹ́ òṣìṣẹ́ ọba tó wà nípele gíga, ó sì gbọ́dọ̀ níwèé ẹ̀rí mo sanwó orí mi fún ọdún 3 sẹ́yìn. Lẹ́yìn èyí ni wọ́n sún ìgbẹ́jọ́ tó kàn sí ọjọ́ 11 oṣù karùn-ún ọdún yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.